Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gómìnà òun ni bàbá ti gbogbo. Bàbá Rábíà ọmọ ìgbà gàdí ní, ọmọ ìgbà gàdí ní, ọmọ ìgbà gàdí ní, ìbú ìbú lókùnmọ́nù ìbú owó. Ọmọ ìgbà gàdí wàkà ìbú owó. Òun náà ló jẹ́ kárówó pa lọ́jọ́ tá a ṣàjọ̀dún ọdún karùn-ún tí bàbá lé ọdẹ kẹta rẹ̀ Àlàó mi ní ìfàkọ̀ òkú sí ìbákan dúró. Nítorí lọ́nà òní wọ́wọ́ tí lọ́lá ọlọ́run ọba. Àní kílókó mọ́nà máa sọ pé kò sówó ìrọ̀. Ìbú owó Ọlọ́run má pa lọ́mọdé má gba ìṣòro alára rẹ̀ lókùlùkù. Lukú má gbàyè má gbọ̀run apá ẹnìkan ò ká. Kúlẹ̀ má gbàyè má gbọ̀run apá ẹnìkan ò ká. Brọ́dà, o ò lè dá ṣòro kò kò tó ṣòro sáfù. O ò lè dá ṣòro kò kò tó ṣòro sáfù. Ọlọ́run lọ tá mọ́lẹ̀ bí ẹni lọ́rọ̀ odò pẹ́pẹ́. Ọlọ́run lọ tá kó bá mi lọ tá bá mi lọ tá mọ́lẹ̀ bí ẹni lọ́rọ̀ odò pẹ́pẹ́. Lọ tá Ọlọ́run lọ tá mọ́lẹ̀ bí ẹni lọ́rọ̀ odò pẹ́pẹ́. Ọlọ́run lọ tá mọ́lẹ̀ bí ẹni lọ́rọ̀ odò pẹ́pẹ́. Ọlọ́run lọ tá mọ́lẹ̀ bí ẹni lọ́rọ̀ odò pẹ́pẹ́. Bẹ́ẹ̀ ra lé bẹ́ẹ̀ ra lẹ̀ ẹ jẹ́ ká lórí. Bẹ́ẹ̀ ra lé bẹ́ẹ̀ ra lé bẹ́ẹ̀ ra lẹ̀ ẹ jẹ́ ká lórí. Ìlú owó lòkè wọ́n ní. Lukumanu ọmọ onílẹ̀ ìlú owó Lukumanu ọmọ onílẹ̀ ìlú owó. Lukumanu ọmọ onílẹ̀ ìlú owó. Lukumanu ọmọ onílẹ̀ ìlú owó. Ọmọ onílẹ̀ Lukumanu ìlú owó. Lukumanu ọmọ onílẹ̀ ìlú owó. Ọmọ kájí àṣírí mi Lukumanu ìlú owó. Lukumanu ọmọ onílẹ̀ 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 ìlú owó. Lukú orí ẹ̀ má jẹ́ oúnjẹ bí ayé. Ẹni wọ́n ní ayé tí o bá tiẹ̀ ti lówó. Onítàwọn ti jẹ̀bi ayé. Lukú orí ẹ̀ má jẹ́ oúnjẹ bí ayé sẹ́. Ẹni wọ́n ní ayé tí o bá tiẹ̀ ti lówó. Onítàwọn ti jẹ̀bi ayé. Tó bá náwó ẹ̀rù àbàmì ẹ̀rù ẹ̀ ó lè bà nìyẹn. Lukumanu mi òwe. Lukumanu mo kí ẹ. Ọmọ tó ń tọ́jú ìyá rẹ̀ lúkúlúkú. Sátidé tó kọjá lọ ọ̀gá àgbàlagbà. Alọ́jọ́lẹ̀ àdínní ìyàlá onítòtò. Ìyá Lukumanu tó ní tòtò. Ọmọ màmá olóyè mi òwò. Ọ̀tún ìyá àdínní. Ìmọ̀lẹ̀ àdínní gbogbo tuntun. Mọ́gàjí àdínní gbogbo tuntun. Owó mọ́gàjí ń kọ́. Owó mọ́gàjí ń kọ́. Owó mọ́gàjí ooo. Owó mọ́gàjí ló ná. Owó mọ́mì. Ó náwó mọ́mì. Owó mọ́gàjí àdínní. Ewé oyè amọ̀rí. Ewé oyè amọ̀rí. Ewé oyè amọ̀rí mọ́gàjí àdínní amọ̀rí. Ewé amọ̀rí. Ewé oyè amọ̀rí. Ewé oyè amọ̀rí. Mọ́gàjí àdínní amọ̀rí. Ọmọ mọ́gàjí àdínní gbogbo tuntun.
Ọmọ tó ń pọ́n màmá ẹ̀ lé lukuluku, Ọlọ́run wá pọ́n ẹ̀ lé. Ọmọ Àlàyé Ṣẹ́fíù mi máa bá rọ́bíyá o. Ọmọ ògùn ní olórí olóyè. Bàbá mi ní lókun máa wà ní òbá náwó. Léjèsì kò jẹ́ dẹ́kun yín tó náwó. Àjànàkú eléyìí Ọlọ́run yìí ní. Ibi erin bá yọjú sí ibẹ̀ lórí lọ. Ṣàfihàn ló máa ṣe ọ̀rọ̀bọ̀. Àdúrà ẹ ti gbà ó. Kúkú àdúrà ẹ ti gbà ó. À ń sọ pẹ̀lú kú mẹ́lẹ̀ o. À ń sọ pẹ̀lú kú mẹ́lẹ̀. Ìgbó owó. À ń sọ pẹ̀lú kú mẹ́lẹ̀. Àwọn oníkámẹ́ta àti ìrèké ká má mi gbogbo ara. Kábíyèsí ẹgbọ́n nù. Ọba Ìdòwú Akíndélé. Akíngbàdé àkọ́kọ́, Akíngbàdé àkọ́kọ́. Akíndélé Ìdòwú, Akíngbàdé àkọ́kọ́.
Akíngbàdé àkọ́kọ́, Akíngbàdé àkọ́kọ́, Akíngbàdé àkọ́kọ́,
Akíngbàdé àkọ́kọ́. Akíndélé Ìdòwú, Akíngbàdé àkọ́kọ́. Akíngbàdé àkọ́kọ́, Akíngbàdé àkọ́kọ́. Òun ló bá dé wọnú ẹbí. Alákùté láàkùté ni ọba mi ní. Àjọ̀dún tó bọ̀ lọ́nà bàbára bí a ló máa ṣe. Èyí tó lè kọjá lọ, àwa náà ní ikọ̀. Kíríkọ́ dára ẹ̀tọ́ òun kọ́. Àpàdà sábúrú oníkan láyé ìgbàgbà ní dúpẹ́ lọ́wọ́ yìí. Ọba Abdulhakeem, ọba Ambali Adéyẹyè, ọba tó jọ ọba lọ èèyàn tó jẹ èèyàn lọ. Ọba Olúṣẹ́gun, kábíyèsí Olúṣẹ́gun bẹ́ńsì ní ọba. Olùjọ́gbó. Ọba òjòdú ní bẹ́ńsì ní Òṣogbo. Adé apẹ́ lórí o, bàbá pẹ́ lẹ́sẹ̀ bàbá. Èèyàn tó ń rorílẹ̀ Agége èdè o. Ẹbí kàbíyèsí fún mi. Ọba Abdulhakeem mi o. Ọba Ìdòwú ayé o. Gbogbo wọn náwó. Ọba Táfíkì ní Àyìndé kọ́. Olórí Rísí Kátù Oṣù. Ọba Ábàlì o. Abdulhakeem mi àgbẹ̀dẹ̀ yìí. Ọba láìdé ń gbá. Àìdè lọ́wọ́ ẹ̀ ló wà ọ̀pọ̀ ilé. Aláìdè lágbègbè orílẹ̀. Aláìdè lágbègbè orílẹ̀. Ta ló sọ pé kò sí ijó àgbègbè ìwọ̀n wọn jó? Àrìsí máa yà aṣọ́rò mi bá mi ń kọ́lé. Kábíyèsí onígbàgbọ́ ń kọ́. Ọba wọlé ọba bàbá ọba. Baálẹ̀ ọkọ̀ ìlú. Ajíkà nínú káàdì. Balógun òsì abẹ́. Òun kiri sí kátù lọ́wọ́. Olórí rí sí kátù lọ́wọ́. Bàbá ti rò olórí ọba láàrí. Aya Àyìndé, aya Àyìndé ooo.
Aya Àyìndé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.